Gun kankan ìjà pa kankan, ìbẹ̀rùbojo ò ní já tọ́mi ìjò mọ́lẹ̀. Bádìí ẹ̀ bá sogún sọgbọ̀n, àgò ni ó de. Ìwọ Lawrence ọmọ tó dùn o, ó di ìgbín lónìí. Èmi Adétáyọ̀ Sanyẹ̀rì, mo di ìkòkò. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí mo bá rán ìwọ Lawrence ọmọ tó dùn ò gbọ́dọ̀ kọ̀ sí mi lẹ́nu, torí pé ìránṣẹ́ náà kò gbọ́dọ̀ kọ̀ fépo, tépo gbọ́dọ̀ kọ̀ fákàrà. Tá a bá dáná yìí pé ká sọ ẹkùn sí, àánú awọ ẹkùn ní jẹ́. Èmi Adétáyọ̀ Sanyẹ̀rì, mo di ìkòkò lónìí. Lawrence ọmọ tó dùn ó di ìgbín. Gbogbo iṣẹ́kíṣẹ́ tí mo bá rán ò gbọ́dọ̀ kọ̀ sí mi lẹ́nu. Kó rí bẹ́ẹ̀, kó sọ bẹ́ẹ̀.
Bàbá Taofik.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ó pẹ́.
Ẹ má bínú, ẹ má bínú. Mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín.
Ọ̀rọ̀ ni?
Ọ̀rọ̀ àná ni. Ẹ mọ̀ pé à ń sọ lọ́wọ́ ni ẹni pé ká sáwọn jáde lọ, pé tá a bá dé lálẹ́ àná sọ àsìpadà sọmọ.
Ọ̀rọ̀ wo gan-an ni exactly?
Ṣe nǹkan rẹpẹtẹ náà, mo kàn mọ̀ pé kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a mú lọ. Ilé ayé kéré gan bẹ́ẹ̀ ṣe ń wo wọn. Ṣe mọ̀ pé àwọn ọdún àwọn tá a kọlà báyìí ní ìsẹ̀ ẹ̀ẹ́n a lè sọ̀rọ̀ tiwa, àwa àmú nǹkan kan wáyé, tàmọ́ tá a bá ń lọ àmú padà.
Sanyẹ̀rì.
Àmú padà sí násàrà tí.
Kí ni nǹkan tó fẹ́ sọ fún mi exactly? Please go straight to the point.
Ẹ kò sí wàhálà, kí ẹ̀dì àyèdè mọ́ bá máa ṣẹlẹ̀ láàrin èmi àti yín náà ni. Ṣe mọ̀ pé disappointment ti máa wáyé tí ẹ bá ń pè mí pé à ń lọ ibì kan o, tí màá ní àmọ́ wà lórí ọ̀kadà o, mo kò ṣe kinní kan o, ni mo ní kí n fòpin sí.
Oh, mo ti ronú sí i. Ìsídà kò fọ́ mú ìyàwó àbí kò fọ́ mú mi.
Ah, ọ̀gá, ẹ má ṣe bá ẹ jẹ́ mẹ́yìn méjèèjì, ẹ méjèèjì lẹ wúlò nú ayé mi, ẹ tún fẹ́ wúlò jò ń lọ. Ẹ ṣe mọ̀ pé ẹ tẹ bá rántí òwe kan láwọn àgbàlagbà máa pa, wọ́n máa tẹnu mọ́ báyìí. Kò sí mo wá wo àwọn àgbàlagbà ò ní sọ̀rọ̀ kọ́ mọ̀sẹ̀ tí àwọn àgbàlagbà tí wọ́n máa ń pòwe, tí wọ́n máa ní oníṣẹ́ iná kò gbọ́dọ̀ kọ̀ fẹ́lẹ́po, tẹ́lẹ̀po yìí sì kọ̀ bàlákà. Tá a bá dáná yìí báyìí pé ká sẹ́kùn sí, àánú àwọ̀ ẹkùn ní jẹ́.
It's okay. Kí ni nǹkan tó fẹ́ gangan exactly?
Ẹ mo fẹ́ kí àtèmi àti ìyàwó mi àti àwọn ọmọ mi pé kí gbogbo wa máa gbé ní ọ̀dọ̀ yín nìyí.
Ẹ fẹ́ máa gbé lọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alright, kò burú. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ ni, it's okay.
Ẹ bóyá ẹ gbọ́ mi yé, èmi máa ń sọ pé àyàwó tọ̀dọ̀ mi mọ̀ lèmi sọ, àti èmi àti àwọn ọmọ wa méjèèjì kẹ́tù mọ̀ wo ìyàwó mi náà ní àbúrò kan tí ń gbé ọ̀dọ̀ wa.
Ìyàwó ẹ̀ lábúrò obìnrin?
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà láwọn ọmọ?
Bẹ́ẹ̀ni.
Àti wa àti gbogbo wọn fẹ́ máa gbé lọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kó bọ̀ náà, nǹkan tó bá ti fẹ́ ni máa bẹ́ẹ̀ fẹ́. Já lọ bí tá à ń lọ, mo ti lè tó.
Àbúrò náà tún ní boyfriend tí.
Sanyẹ̀rì.
Yes sir.
Ẹni ká máa kó bọ̀.
Ẹ sìn sir.
Já lọ náà.
How are you? So, how you feeling now?
It's not easy.
Sorry. Sorry, sorry. You'll be okay. You'll be fine. Sorry there. Sorry. You're right. What do you care for? What do you want to eat?
I don't know. I don't know. Just water. Maybe ginger ale. I don't know.
Okay. What is? Let me get it. Sorry. A minute. Let me get it.
Okay. All right.
Hey, baby.
Yes, my love.
I'm so sorry you had a stressful day.
Thank you.
Don't worry. Everything is ready for you in the kitchen.
All right, thank you. That's my baby girl.
Pẹ̀lẹ́.
Yeah.
Pẹ̀lẹ́.
Yeah.
Honey. I'm so sorry.
Mo máa disturb ẹ pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ. Actually, ó yẹ kí n jẹ́ kó rest.
So, what is it?
It's about that guy, Sanyeri.
Oh, sorry, what about him?
Kí ni ìwọ feel pẹ̀lú pé wọ́n fẹ́ máa gbé bíbá yìí? Àti wípé kí ni ó lè ṣe fún landlord ẹ̀ tó lè fi lè bọ́tà bíbá ìlú wa kò tó máa wà ní wọn àti ìyàwó?
No, I don't think so. Landlord ẹ̀kọ́ tó ní wàhálà. Wọ́n ní àjọrò ló ń jẹ́ jẹ̀rọ̀. Whatever tá a bá jọ decide náà la máa ṣe.
Mi ò fẹ́ o.
Baby.
I don't think.
Ah, get one here.
Ṣé wọ́n expect that?
I know somebody's waiting. At on the
Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o?
Bàbá Taofiki. Bàbá Taofiki.
Ìyá Taofiki.
Bàbá Taofiki.
Ìyá Taofiki à.
Ẹ mélòó mo ti bá ẹ sọ̀rọ̀ tó lórí ọ̀rọ̀ mi tó wà ń darẹ̀ láàmú lé lórí.
Mi ò lè rántí.
Wọ́n ní bá wí fún ọmọ ẹni àgbọ̀. Ṣé ibi táwa ò tẹ́ wa lọ́rùn tó wá tá dígbà tá di àgbọ̀n tá gbé àkéte tá à ń bọ̀ ń bí sí tá à rí lè wọ̀?
Ó sì ó sì. Ìyá Taofiki, kí ló dé mọ kí ló mọ sí ọ tó mọ sí bí ẹni tí ò ní láàká ìbáyìí? Sẹ́mi tí mo ní kọ́ ọmọ bọ̀ bíbá kọ́kọ́ jẹ́ kó gbogbo ẹrù káwọn wá gbé bí orí mi dàrú ni, àbúrò pé orí mi ò pè ní. Wọ́n tí ọba wọ̀ bẹ́ẹ̀ kọ́ padà sílé ní tiẹ̀ o, kémi ọmọ ibi tẹ́mi ti débi torí tèmi torí tèmi dèmi sí o, ibi tẹ́mi ó gbélé mi ti dé yìí o.
Kò tẹ̀ sígbà tí mi ì ní padà torí wàhálà yìí pọ̀ jù. Òun ló ń kó òkun náà sílẹ̀kùn fún ẹ̀yìn tó fẹ́ kú síbí ni.
Mọ wò mí tiẹ̀, àbórí ọ̀gá tiẹ̀ tí àá burú mi.
Ó dà bẹ́ẹ̀.
Àbí kò fẹ́ yẹ ìyàwó ọ̀gá gangan ni. Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o? Bàtà bí kìíní. Àbúrò ọ̀gá tiẹ̀ wá yí ni, àbí kò fẹ́ yí ọ̀gá ni.
Kò ní yẹ wọ́n o.
Àwo dákun tí máa ń ṣépè fọ́gà mi dọ́dọ̀ Ọlọ́run, ọ̀gá mi wọlé débẹ̀ wọn kí n gbé sọ lẹ́nu.
Ọ̀gá ẹ̀kọ́ ló ń ṣẹlẹ́yà tó lóun ìṣọdún ní àti òṣì. Ẹ máa kàn kankun dáadáa, ibi làwọn máa gbé mi náà ti mọ̀.
Ọ̀gá.
Òun tàn rẹ̀ ó já máa gbé bí.
Do you think it's going on?
Maybe I don't know.
I mean, this is ridiculous.
Maybe I don't understand.
How do you mean you don't understand?
Because I don't know.
How? Like, I don't understand you. Ṣé ìwọ kọ́ ló ń bá ṣiṣẹ́ ni? Abẹ́ kọ́ ló ti ń ṣiṣẹ́ ni? Ìwọ kọ́ ló mú wá ní ṣé mo mọ̀ rí ni? Ó dẹ̀ sọ pé you don't know. Báwo lòun àti ìyàwó ẹ̀ àti gbogbo ọdún máa kó gbogbo ẹrù wọn wá lẹ́ẹ̀kan lójijì? Wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di liability sí wa lọ́rùn ni. Ó dẹ̀ sọ pé you don't know. You know what? If you don't know, I know. And you know what I'm going to do? Those people are getting out of our house now. No, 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 no.
Baby, no.
Kí ló ṣẹlẹ̀ náà?
No way.
Lawrence, are you sure you are okay?
I am fine.
No, I don't think so. If you're not going to act, I'm going to act for you.
No, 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 no.
What?
Baby, no. Please, don't send them away. Please. But I don't know what to do.
Bàbá, mo dúpẹ́.
Gbéra ńlẹ̀.
Ah, bàbá, ẹ má jẹ́ dìde. Ẹ má jẹ́ dìde. Bí a bá ṣe ní lórí ẹgbẹ̀fà, bí èèyàn bá dúpẹ́ lọ́nà ẹgbẹ̀, kò sì jẹ́ kí èèyàn bẹ́ gidi ní ẹgbẹ̀jọ o. Ẹ mo dúpẹ́ bàbá, mo dúpẹ́. Ẹ bàbá, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ lórí àdáadáa kan. Ẹ jẹ́ n dúpẹ́, ọ̀rọ̀ mi gbà kí n wà báyìí. Kí n dìde.
Dé.
Ẹ ṣeun, ẹ ṣeun gan-an. Ẹ wo, ẹ wọ ẹgbà. Ẹ yẹ gbogbo ẹ.
Ebi nìkan.
Mo dúpẹ́ lọ́wọ́ yìí.
Ó jẹ́ mi dán.
Kódà ọ̀rọ̀ bí òrùn. Ọ̀rọ̀ bí òrùn.
Ọtí tó máa gbà náà nù. Tọ́mọdé kékeré bá ti mọwọ́ bẹ́ẹ̀ yóò bá gbà jẹun. Ọtí bá gbà jẹun náà nù. Ìwọ náà ti tọ́ máa yé.
A rí i pẹ́.
Kí ló tún fẹ́ kí n ṣe fún ọ? Kí ló fẹ́ gangan? Ọ̀rẹ́ yà kankan tó ṣe ọ. Kí ló fẹ́?
Ẹ wò ṣe rí ẹ ní ọ̀tẹ̀ yìí tí mo wá yìí, èmi kàn wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni.
Tó bá jẹ́ pé mọ́tò lọ fẹ́ kó rà fún ọ, tí yóò fi ra mọ́tò tán, tí yóò fi bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ kó kọ́lé yóò ṣe fún ọ. Ìwọ ṣáà ti máa lò bí mo ṣe ní kọ́ lò. Yóò kọ́ ní jìyàn.
Ẹ má jò gbé lẹ́nu.
Mo tún ọtí àwọn èyìnbó yìí.
Ẹ má jò gbé lẹ́nu.
Bàbá yìí ti gbé ifá mi.
Sanyẹ̀rì, gbé fóònù ẹ̀ náà, ó ní kọ́.
Ṣé bọ́gà mi ni?
Ọ̀gá ẹ̀ ló tún wá ń pè tó lè gbé kọ́. Ṣó ti ríṣẹ́ lè epo ni?
Ta ni?
Sanyẹ̀rì, olúgbòhùn ló ń gùn ẹ̀, ó jẹ́ rẹ̀ ń lẹ̀.
Kí ló dé tó múra kankan lórí ọ̀rọ̀ tí ó kàn báyìí? Àwọn àbí kí ni ìṣẹ̀lẹ̀ gangan?
Kó kún mi.
Bí a kì í jọ lójú. Ẹ ló ọ̀gá mi. Ẹ káàárọ̀. Ẹ n lè lọ, n lè wá bí iṣẹ́ lónìí o. Ẹ mo mọ̀ pé ó ní Monday àti Saturday àti Sunday kò tẹ́mi sinmi mọ́. Mo fẹ́ fi Monday àti Tuesday kún, tó bá di Wednesday màá mọ̀ wá. Sọ ti yẹ yín, ó dàbọ̀, ẹ yáwọ̀ o, ẹ yáwọ̀, ire o, ire o. Sọ́tọ̀.
Sanyẹ̀rì, rẹ̀ ń lẹ̀, páàgùn má jẹ ogún ẹ̀, rẹ̀ ń lẹ̀.
Wo bí. Dùnú sí èmi ọmọ sọ̀rọ̀, ọ̀gá mi ọmọ sọ̀rọ̀ ni. Ṣé ìmọ̀ dún ọ̀gá mi ọmọ dún ni? Ẹ dùnú mélòó ló ara ò rí níwájú náà? Àbí ọmọ mi yóò mọ bọ́lọ́ ti rojọ́ ni? Ó dàbí pé bí mo ṣe tó àti bí mo ṣe mọ ìyìn tí ìfarahàn ọ̀tán, ìyìn tí ìfarahàn ó dà, mo lè bínú kí n gba ibiṣẹ́ lọ lọ́la. Ọ̀tún la mo fẹ́ lọ tẹ́lẹ̀, máa lọ lọ́la. Tí n bá fi gbé mọ́tò wọlé lọ́la, pèmí lọ́ máa lè tí o ṣe mọ́tò pé mo gbé rán mi sí àbí mo lọ yakọ̀ o, mọ́tò tí ó jẹ́ tọ́dọ̀ tèmi.
Ọkọ̀ bó ló ti fẹ́ rówó rọkọ̀ ìwọ?
Má wo tiẹ̀, kò lè yí ọ,
Iṣẹ́ mélòó ló tí ì ṣe?
kò lè yí ọ.
Sanyẹ̀rì.
Ó kọ̀ wo ló fẹ́ kí n kọ sí ìwé ọkọ̀ tó lè bá a mọ̀ pé mo rà á ni.
Kàfílà àwọn àní.
Kàfí.
Kàfílà àwọn àní kò kọ sí i o, tó bá tiẹ̀ wá rọkọ̀ o, Sanyẹ̀rì.
Ó ṣe fi múlíkà wà sí aládàájẹ òsì. Nígbà tí máa rọkọ̀ ẹyọ kan tí mo bá kọ kàfílà wà sí, tí ìyàwó kejì tí mo sọ fún ọ pé mo fẹ́ fẹ́, tí má fẹ́ tó bá wọlé, kí ni kí n kọ sí ọkọ̀ kejì? Ẹ àní máa ìyàwó kejì ṣé wọ̀ ni
Wàhálà ìwọ̀n bíi ẹ̀dá máa pa ẹ́ ni.
kàfílà.
Ara ò yá ni, ₦35 ò tó bẹ́ẹ̀.
Wọ́n á lè mọ tó ń ranjú báyìí ṣé
Wò fẹ́yàwó láwọn ta ni màá jẹ́wọ́ ara mi fún ẹ kíákíá, màá ṣe fíìmù fún ẹ, màá jẹ́ láàká sórí ìlà ojú ẹ yìí, màá sọ di 44, màá jẹ́ fún ẹ pọ̀ mọ́ Èkó ni mò ń gbọ́ pọ̀ mọ́ Èkó.
ṣe lè mọ báyìí.
Oyomọ́yá ni wọ́n ṣe mítìn lórí ẹ ni. Yóò mò ń bọ̀ ìyàwó kọ̀ ìyáálé mi.
Ẹ wọ́n rárẹ̀ tí awẹ́rẹ́ ti gbóná lò sí aládàjẹ, aládàámu, aládàáná, aládàálò.
Bàbá Taofik, kí ló tún ló fẹ́ sọ?
Ọ̀gá, mo fẹ́ rán yín sẹ́ni. Ṣé bí ẹ ṣe ń lọ yìí, ẹ máa lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yín tààrà. Ẹ ní àìsàn ṣe yín.
Bàbá Taofik, àìsàn ò ṣe mí.
Ẹ gbádùn ọ̀gá, ara yín ò yá o. Ẹ̀yin ò lè mọ, àwa la tá súnmọ́ yín la lè mọ o. Ẹ sọ fún pé àìsàn tí ń ṣe yín, ẹ mọ ibi tí ọjà sí. A lè ní ọ̀pẹ kó lọ yá, a sì lè ní ọ̀yà kó lọ pẹ́. Ẹ lè fẹ́ kó kọ orúkọ èmi bàbá Taofiki àtìyàwó mi sínú wíìlì yín tó jẹ́ ìwé ogún yín, wípé àtèmi àtìyàwó mi la lógún yín o. Ọ̀gá, ṣé kìí ṣe pé ẹ fẹ́ máa ro? Ẹ má ro, ẹ má ro, ẹ má ro, ẹ má ro. Ẹ mọ̀ pé oníṣẹ́ náà gbọ́dọ̀ kọ̀ fẹ́ po ni, tépo gbọ́dọ̀ kọ̀ fálákàrà. Tá a bá dáná yìí pé ká sọ ẹkùn sí, àánú àwọn ẹkùn ní jẹ́.
It's okay. Jẹ́ ká máa lọ, mo ti gbọ́, máa lọ ṣe.
Ẹ a lè lọ, èmi ò lè lọ ibì kankan lónìí. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, èmi ò níbi kankan tí mo ń lọ, yín nìkan lẹ́ ń lọ. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, tààrà lọ́dọ̀ lọ́ọ̀yà ni o. Ibi iṣẹ́ tẹ̀ ń lọ gangan kọ́ ló ṣe kókó o, ọ̀dọ̀ lọ́ọ̀yà yìí ló ṣe pàtàkì o. Ẹ ní àtèmi àtìyàwó mi pé ẹ fẹ́ forúkọ wa sínú ìwé ogún yín, ẹ sì ṣe photocopy rẹ̀ lọ́hùn o.
All right. Photocopy ò lè easy.
Yóò yìí sí ọ̀gá, àbí wọ́n ti bọ́nú mọ́sìnì ni, wọ́n sì ṣe wọ́n sọ di méjì, ẹ mọ̀ gba original bọ̀nlé, wọ́n fi fake sọ̀hún.
Okay, mẹ bọ́lẹ̀ kí n máa lọ.
Tẹ̀ ì try lẹ́nu.
Ìkàrà àwọn pípù yìí ṣá, wọ́n máa ti pa náà.
Ṣé wọ́n try ni?
Kí ni wọ́n fi try? Ṣọ́n gbowó ni? Ṣé tó máa mú bíìlì wá, ṣé à ń sanwó fún wọn ni? Ọlọ́run ló tiẹ̀ ní epo wà ní jẹnẹrétọ̀. Sọ́yẹ̀rì bá tún máa wé epo kiri ìgboro ní òrùn burúkú yìí.
Ọpọlọ ibi tó tutù ó bá sí. Wọ́n lè wá take over everywhere. Irú insult wo irú. Ah, ṣé àwọn people tún? Are you crazy? Ṣẹ́yìn lẹ̀ tán jẹ́.
Èmi ni mo tàn, ooru yìí ti pọ̀ jù. Mi lè mí lẹ́mìí ẹ̀, ooru ò lè máa pa mí.
Ẹ jọ̀ọ́, ẹ dúró. Ń bó lẹ́rù pé wà ló. Ṣé wọn fẹ́ tí kọjá boundary yìí? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Àbí kí ni gbogbo rubbish yẹn náà? Kí ló ń ṣẹlẹ̀ gan nílé ìgọ̀sẹ̀? Ṣé ilẹ̀ gbẹ́mi sílẹ̀ nàbẹ́ ni mo gbẹ̀yìn sílé? Ẹ dúró ná. Ọkọ ni ó lóun ò lè lọ bí iṣẹ́ lẹ́yìn o. Òun fẹ́ relax pẹ̀lú ìyàwó òun o. Ọkọ mi náà ó gbà. Ó ní kó fi sílẹ̀. So tẹ́yìn bá tọ́ jẹ́ ìlọ́sàn yìí nísìnyí, ọkọ mi tó ti lọ bí iṣẹ́ látàárọ̀, tó bá dé lálẹ́, ṣé òun ló tún máa ṣe wàhálà lọ máa repo sí jẹ́? Tẹ́ bá ti lè po tọ́ lọ́sàn-án, kò lè work. Ẹ ṣọ́ ara yín gidi nínú ilé yìí. Ṣé gbọ́ kan tí mo sọ fún yín? Ẹ ṣọ́ ara yín gidi gan. God. Like, what's going on? Lawrence, hello. See, you have to come home now. Like now, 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 now. If not, the house will be on fire. Yes, I mean it. Ma bọ́ sí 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 ní sí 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 mo yẹn sọ̀rọ̀ sí. Rubbish. Àwọn wọ́n máa pàdé mi.
Ah, madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ọ̀gá ti pè mí, mo ti ṣàlàyé fún wọn pé yìí mọ́ ń parẹ́. Àwọn náà tó fẹjọ́ wọ́n tún bẹ̀rẹ̀ sí bú mi. Mo wá ní à kèmí ẹjọ́ tèmi ò sínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn pé ìyàwó mi lọ fọ́ǹbù. Wọ́n wá ní pé kí n sáwà bẹ̀ yín pé tí náà lọ pọ̀ jù ń bẹ̀ nígbà tó yẹ pé yín náà ni ló bu.
Sanyẹ̀rì.
Yes ma.
Ṣé èèyàn máa ń ṣe oore kó tún dìbí mọ́yàn lọ́wọ́ ni?
Ah, kò yẹ kó rí bá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oore tá a ṣe ìbáyìí ó ti fẹ́ dìbí mọ́ wa lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni ìwọ àtìyàwó ẹ̀ ń fẹ́ tá a ṣe fún yín? Àgbálẹ̀ fún yín. I make sure pé wà comfortable in all aspects. Kò sí nǹkan tẹ́ fẹ́ tá a ṣe fún yín. Ẹ ó tún wo owó sunsun oníwò òṣìṣẹ́ mọ́, ọkọ mi ò bínú sí i.
Bẹ́ẹ̀ni.
Ó wàá mọ nǹkan mi tó máa ṣe mọ́ ìyàwó ẹ̀ ló wá fi style máa dẹ sí mi kó máa insult mi nínú ilé.
Ẹ má bínú, ẹ ṣáà ẹ má bínú. Ẹ wo ṣe rí ẹ ìyá Tàfíkì, ìyá Tàfíkì, ṣe rí ọ̀rọ̀ obìnrin lẹ́ ń wò wọn o. Nígbà míì wà tó jẹ́ pé tí wọ́n bá bí ọmọ tí wọ́n bá bí nílé rẹ̀ sóyè yín, bí nǹkan máa ń dùn báyìí yóò sì fẹ́ bàjẹ́, yóò fẹ́ bàjẹ́ mọ́kọ rẹ̀ lọ́wọ́. So ti yé yín, akọ́ṣẹ́jáyé rẹ̀ ní ìwò kí n tó fẹ́ yín mọ̀ pé yín lè jèrè ẹ̀, yín lè jèrè ọmọbìnrin bẹ́ẹ̀ sí wù. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ kàn fi eléyìí, ẹ kàn fi fà wá létí. So ti yé yín, ẹ fi ṣe ìbẹ̀rẹ̀ àtòpin kó jẹ́ first and second. Ǹjọ́ tí rẹ̀ bá tó wá wáyé, ǹjọ́ tí rẹ̀ bá tó wá wáyé, ẹ kàn fún èmi, ẹ kàn fún èmi àti ẹ fún wa ní red card.
Ok, tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, ká máa lè yín lọ.
Irọ́, ẹ fún òun ní red card kó bá tiẹ̀ lọ, ẹ fi mi yellow kémi dúró. Pé mi gbé mi ṣe wà yìí tó ń bá lọ Kẹ́mi ó sì fẹ́ yàwó mi ilé ilé mi.
Ọ̀pọ̀ lẹ́rìí ibi tútù.
Bẹ́ẹ̀ni.
Ó bá sí ìyá tó bá lọ tán, ìwà tó fẹ́ yàwó mi wà bí báyìí.
Ẹ kí n ti fẹ́ lé gan-an torí pé ìsọlẹ́nu mọ́ pọ̀ ni.
Ó ti yé mi. Mo ti gbọ́.
Kóhun kóhun má ṣe kó má kó sì rẹ̀ lọ. Àwọn ẹ̀dá pẹ̀ máa forí jẹ ẹ máa forí jẹ lọ́tẹ̀ iná ṣe ti gbọ́? Ẹ wọ́n bínú, Ọlọ́run nílé yín di ẹrù yín. Ẹ jọ. Kí ṣe pé bóyá mo láìka ọmọ
Ẹ lè wá máa lọ, mo ti gbọ́.
Mo máa ṣe kinní kan fún mi lóru, mo máa gbádùn ẹ̀ gan ni.
Ìkìlọ̀ tí mo fún ọ nìkan gbọ́. Má tẹ̀lé obìnrin o. Obìnrin lọ dàlẹ̀, obìnrin lè ké, obìnrin, ah! Obìnrin má jẹ́ ká tì ọ́ o.
Má jẹ́ ká tì ọ́ o. Bóbìnrin bá gbé nǹkan kalẹ̀ kó yẹ̀ wò fínífíní fínífíní, kó sì lu ọpọlọ sí i.
Yes, sir. Ẹ ṣé gan sir. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan.
Gbéralẹ̀, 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 gbéralẹ̀. Ṣọ́bọ̀ ṣe mí kalẹ̀ yìí, èmi kalẹ̀ ayọ̀ lọ mí kalẹ̀ yìí, ọtí lẹ́ni lẹ́yìn mi. Téèyàn bá tẹ̀ ti lẹ́ni lẹ́yìn báyìí, òtítọ́. Mo wà fún ọ kí wọ́n náà ṣiṣẹ́ kí ni kò fọkàn rẹ balẹ̀. Kò séwu lóko àfigèrè àparò.
Thank you very much, sir.
Tọba rí mi lọ́ọ̀kan báyìí, tọba wẹ̀yìn báyìí, mi lọ́ọ́ máa rí báyìí. Tọba tún wù ọ̀kan báyìí, mo wà lẹ́yìn ẹ̀. Sọ ti yí ọ, fọkàn balẹ̀.
Àgbọ̀yé. Ẹ ṣé gan. Thank you very much, sir. I have to go now.
Ọ̀dà kò sí yọnu, ọ jẹun ọmọ.
Ẹ ṣé gan, sir. Yes, sir.
Kárí.
Sanyẹ̀rì,
Yes, ma.
owó tí mo kó fún ẹ dà?
Ṣé gbogbo owó tó wà lọ́wọ́ mi?
Díẹ̀ nínú ẹ̀.
Ó ń bẹ lọ́wọ́ mi.
Èló ni mo kó fún ẹ?
Gbogbo ẹ̀ lápapọ̀ 20.
Sanyẹ̀rì, ṣé etí ẹ wà lọ́dọ̀ mi, ṣó wà lọ́dọ̀ mi, ṣó ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
O sure?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ̀n, kò listen dáadáa. Mi ò ní repeat ara mi o. Àkọ́kọ́, màmá ẹlẹ́ran, woman tí mo máa rẹran lọ́dọ̀ ẹ̀.
Woman, ṣé kò ṣe woman kan báyìí tí tébù wọn tóbi báyìí tó fẹ̀ díẹ̀ báyìí?
Ẹ̀hẹ̀n.
Tí wọ́n nídìí báyìí, tídìí wọn tí wọ́n ràn sẹ́yìn báyìí tó fẹ̀.
Ó fẹ́ sẹ́yìn. Sanyẹ̀rì, ṣe mọ̀ pé ó ní mental problem? Nǹkan tí mò ń bẹ̀ sọ ni kò listen sí.
Ẹ má bínú, ẹ má bínú.
Woman yẹn, exactly bó ṣe describe ẹ̀ náà, nítorí kò lè máa lọ sọ́dọ̀ ẹlòmíì o. Ẹ̀hẹ̀n, but o ní láti mention it next time.
Torí ẹ̀ lè. Ọ̀dà.
Ẹ̀hẹ̀n. So woman yẹn, sọ fún un wípé bó ṣe máa ń tẹran fún mi exactly bẹ́ẹ̀ ni kò ṣe tà fún ẹ.
Ọ̀dà.
Sanyẹ̀rì, má lọ sọ́dọ̀ ẹlòmíì kó sọ fún mi pé o get ibẹ̀ o, mo máa bínú sí ẹ o. Ìyẹn àkọ́kọ́. Then ẹlẹ́kejì, ọ̀dọ̀ máà tí mo ti máa ń ra rice, ó ṣáà rice mi ti tán kitchen. In fact, tó kùnú àpò yẹn ò pọ̀ mọ́. So sọ fún pé mo ti pe nọ́mbà ẹ̀ títí pé kò lọ, so mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So kò sọ fún pé mo máa need rice, pé kó bá mi keep like two bags sílẹ̀. Ṣé o ń gbọ́ nǹkan tí mo sọ?
Ó yé mi.
Lexus yẹn ni kò gbé lọ because mo ṣẹ̀ṣẹ̀ ra epo sí ni, ó dẹ́kun ibi tí mo rán ẹni kó lọ o.
Ó yé mi.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ o?
Ó yé mi.
Epo yẹn o máa fi lọ, o máa fi padà, ó sì máa wà ńbẹ̀ tipẹ́ débẹ̀ ni. Má ní kó máa sọ fún mi pé epo ti tán, o ní láti repo, òun ló ṣe yọra yọ 2,000 níbẹ̀ o. Owó mi ò gbúdọ̀ dín o.
Ṣèbí mi ò ní fún oníráìsì lówó? Mi ò ní yọ owó yóò ní dín.
Ìwọ ló ṣàmọ̀, mo ṣàmọ̀ nǹkan tí mo rán ẹ. Tó bá wù ẹ́ kó má ra nǹkan tí mi ò rán ẹ o.
Ó dà mọ́.
Kó tètè kó dá mi lóhùn.
Ó dà mọ́. Ó dà mọ́. Kí ni pẹ́? Yé yé ọwọ́ mi.
Pẹ̀lẹ́ Sanyẹ̀rì, ìgbà wo ló di messenger?
Tani?
Ìwọ.
Èmi messenger?
Mo nígbà wo ló di messenger?
Irú ọ̀rọ̀ wo lọ sọ lẹ́nu? Má sọ bẹ́ẹ̀ mọ́.
Ìṣe messenger kọ́ ló ń ṣe yìí. Ẹ̀hẹ́n madam, ẹ jọ kí ló ṣẹlẹ̀ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ eléyìí dìgbò dání tó ń ran kiri bí ọmọ òkókó? Ìwé ọmọ pé ọkọ tèmi ni.
Nígbà tèmi bàjẹ́.
Bówó bá lè proof ara èmi tí wàá sọ fún ẹ báyìí, wàá jókòó, wàá tó ọwọ́, wàá tó ẹsẹ̀, wàá máa ròyàn ń ṣẹ́ kiri. Ibi ni wàá jókòó sí, wàá jẹ tàárọ̀, wàá jẹ tọ̀sán, wàá jẹ talẹ́, ṣáyé ẹ̀ la wà ní. Ibi tí wọ́n mẹ́sàn-án mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ bí mo ṣe ń bẹ́ ẹ sọ lọ, wàá máa ránṣẹ́ kiri, akọ́ àwọn akọ́ máa gùn wá gàràgàrà, wọ́n ní máa ṣe gbogbo ẹ̀ kọ́ńkọ́ńkọ́.
Yàtọ̀ fi kí ìyàwó ọ̀gá náà bá wí.
Owó amúlẹ̀ yóò lẹ́kùn wọn nìkan náà ṣe ilé ayé fún. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan?
Ìyá Tàfíkì
Wọ́n ti jẹ́ sọ́tẹ́ níbi jọ ìwọ ló gọ mí gọ jẹ́ ń délé yìí rí ó bàjẹ́.
ìyàwó ọ̀gá ló bá wí o.
Àǹsó, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó dẹ̀ ẹran kí ló ń ṣe ó gbẹ wàá máa sọ òyìnbó oríṣiríṣi, máa sọ òyìnbó wọn nìkan lọ gbóyìnbó ni.
Ìyá Tàfíkì.
Kí ló adé ẹ wá káwọ́ gbẹnú bí àtọ̀ lé ẹ ránṣẹ́ kiri, òun náà ṣe bí mùsù.
Yé yé yé.
Irú rọ́bìṣì burúkú wo nìyẹn náà? Wọ́n tẹ iṣẹ́ òkan lọ́sàn-án yìí kó lọ́jà máa jẹ èso àṣẹ. Kí ló adé bí ò lè pa wá kú?
Ìyá Tàfíkì.
Èwo ni jẹjẹ, èwo ni kùlùsàlà, èwo gan?
Ìyàwó Madam, madam.
Èwo gan? Ẹ padà wá bí wọ́n ó lè ṣe kó ló lè ṣe kùlùsàlà náà lè tì.
Madam.
Kí ló fẹ́ ṣe gan? Kí ló fẹ́ ṣe? Kò lè ṣe nǹkan kan.
Ìgbà mílẹ̀.
Ó yá, ó wọ̀ sọ́ tó sùn ló ní wà lọ sùn.
Ìyá Tàfíkì.
Ẹ bàbá Tàfíkì, bàbá Tàfíkì.
Ìyá Tàfíkì. Ìyá Tàfíkì. Sórí tí máa lè dábẹ́ láti lọ tó èmi tí sábà lè bọ́ lọ́wọ́ mi ọjẹ́ tán nù.
Ọlọ́run àṣẹ.
Sórí àwọn oúnjẹ jẹ ìdí rẹ̀ ṣe ń yọ o, tí ń dàbí ọ̀bùrẹ́là o, ìdí rẹ̀ yọ o, sórí tó bá gbá síbi ẹ̀ bá tó bá kù sínú tán, wọ́n ò tó bá yà sọ̀rọ̀ lò tẹ́lẹ̀. Ìdí eléyìí bá kò ní já wọlé lọ.
Máa pẹ́ díẹ̀, ọ̀rẹ́. Oh, God. Ó máa pẹ́ díẹ̀, ọ̀rẹ́ mi. No, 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 I'm good. Okay. Yeah.
Sure.
You're welcome. Tutu. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní inú rẹ̀ a máa lọ́jọ́. Àìsùn ọ̀rẹ́ a máa nídìí. Wàsíù ti kọ orin Àyìndé. Ó ti kọ orin, ó tún wá yàn nínú ẹ̀. Kì í ṣe pé orin ò dáa o. Ṣùgbọ́n àpẹ̀yìn ìdá nǹkan tó máa ń fà ó leléyìí o. Yeah.
Ṣòrí tí máa sọ pé kò sú mi, irọ́ ni mo pa. Ṣòrí, òun àti ìyàwó ẹ̀ wọ́n ti wá sọra wọn di liability sí mi àtọkọ mi lọ́rùn pátápátá. Ṣòrí, kò tiẹ̀ sí àṣẹ tí wọn kì í pa. Òun àrùn páwọn ló gbé wá sílé o. In fact, ó tọ́jú sú mi. Ṣòrí lè tó wá jọ mí lójú ni sudden double promotion tí ọkọ mi fún. What am I even talking about? So if there's something like triple promotion, because from security to driver, from driver to personal assistant.
Really?
And now it's more like, honestly, I'll say he's a landlord to me. So I don't know.
Tutu. Bí mi ṣe ń wò yìí, ṣé kìdẹ́ ṣe pé ọ̀rọ̀ yìí tí ó ti ń lọ́wọ́ nínú sìn? Fẹ́ jù bẹ́ẹ̀. Okay. Gbogbo nǹkan tí màá ṣe. Jẹ́ kí n yà fáà mi kan. Yeah. Yeah. Hello, sir. Salaam alaikum.
Ká ṣeré ní Maryland nílùú Washington.
Irú pálapàla wo lélẹ̀?
Àṣà Amẹ́ríkà ó dáadáa.
Ṣé wà okay? What kind of rubbish is this? Ẹ dúró náà, ẹ dúró náà. Ṣé ẹ̀yin ní ìsìnbà ẹ̀ tẹ̀sí wá kọjá boundary yìí pátápátá pátápátá pátápátá? Torí mo act soft. Ẹ fi pé mo wà stupid. Mi ò lè ṣe anything. Kí ni gbogbo eléyìí? Ibi tá a fi yín sí kò tó yín. Ẹ̀yin àtọkọ yín àbí ẹni whatever tẹ́ bá fira yín kò tó yín. Ẹ wá wá sí living room èmi àtọkọ mi. Ẹ wá sọ, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ wá kẹsẹ̀ lórí chair. What kind of rubbish is that?
Kí ni? Ó lè mú gbogbo ẹ̀ kankan kan. Mo bá wá sí òde pàṣọ ìmọ̀ pàṣọ mọ́ mi lára. Ó ní tí mi ń gbọ́ tí mi ọ̀rá fi ń dé. Gbogbo ẹ̀ ṣe ń lọ mọ́ra wọn.
Shut up! You know what, woman? You just brought out the animal in me, and I will show you myself.
Ẹ
Dìde kó dìde kó lórí chair mi.
Ìyẹn mi.
Ẹ ìwé wá bíbí sí.
I'll beat you.
Oh my God!
I'll beat you.
Oh my God!
Baby, baby.
Oh my God! Oh my God!
Baby. I'll beat her.
Are you stupid?
I'll beat her.
Ìyàwó mi lẹ́nu yẹn.
Olókàlà mi. Olókàlà mi ti bàjẹ́ ju kí ló ń ṣe?
Are you insane?
No! Ó rude. Ó bàjẹ́. Mo lè ṣe máa nà án sí.
Oh my God!
Ló dé. Òun ló kọ́kọ́ bá mi sẹ́.
I will slap you.
Èmi bá nà ṣe léṣe. Wọ́n dẹ̀ ń fẹjọ́ ṣègbè ẹ̀gbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ sáré ń gbèjà ẹ̀. Ah.
No, please now. Ṣé àrí pé wọ́n ń bẹ́ẹ̀ náà?
Please, o sọ pé o fẹ́ sọ̀rọ̀ fún mi. Mo dẹ̀ fún ẹ ní 5 minutes. 5 minutes yẹn mo dúró tí mo fi ń jókòó sí, but má waste time mi. 5 minutes, it starts now, okay? So say what you want to say.
That is what I'm saying. Wọn náà ni mo ń bẹ́ẹ̀ sọ. Mo ń bẹ́ẹ̀ pé kó máa lọ.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Kí n má fi ẹlẹ́lu ṣe ní kí n jókòó.
Jọ.
Please don't stop me. What's the meaning of this now? I said I'm leaving.
No, no, please.
No, you must. No, you know what? I told you mo ní kó mú kan. Is either kó mú Sanyẹ̀rì àti.
Ìyàwó ẹ̀ kémi dẹ̀ ra máa lọ àbí kó mú mi káwọn yẹn máa lọ. Ó dẹ̀ ti choose pé rárá, wọn ò lè lọ o, wọn máa bẹ ẹgbẹ́ yín.
Baby, we cannot send them.
Ẹ jẹ́ kémi máa lọ.
We cannot send them. Please, please.
Lọ́sọ̀rí, má jẹ́ kí inú bí mi o. Ó ti fẹ́ jẹ́ kí inú máa bí mi. Jẹ́ kí n máa lọ. Mo ti pack àwọn nǹkan mi. I'm coming for the rest. Mo ní this one is okay.
Oh, honey, honey, no.
No, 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 leave me alone.
You cannot leave me.
I am leaving.
Honey, honey, please. Please. I can't stay without you. Please. And I cannot send them away. I have to do goodbye them. Please. Má bínú. Please don't leave me.
You can stay without me. If you can't stay without me, you ask them to go.
No, I can't. Má bínú, please.
I don't like what you're making me go through. Me like God jẹ́ kí n máa go through. Ó ti pọ̀ jù. I'm frustrated. I want people in frustrate life me now.
Má bínú.
If you want to make me happy, let them go.
Oh, honey, we'll find a way around it.
You know what? Listen. Mo yìí sọ pé kó má ṣe rere fún anybody. You understand? But oore tó bá máa ṣe tó máa affect èmi àti ẹ, ó ti kúrò ní rere, ó ti di ibi.
Momo, I promise, mi ní jẹ́ kó affect wa. Please. I promise you, we'll find a way around it. Please. Please. I love you.
Baby, honey, are you there? Tutu!
Good God.
Tutu!
Kí ló ṣe yín? Ṣé mo gẹ́gẹ́ bí football tẹ́ fẹ́ mú tẹ́ ń fẹ́ tán? Tẹ́ ẹ bá kúrò bá máa fi báàgì gbà yín gbà wọn.
Ẹ wọ ẹ má bínú.
Ẹ má jẹ́ kí n wojú yín o.
Ẹ torí Ọlọ́run kí tiẹ̀ ń dúró ẹ wò.
A ní kẹ́ fi báàgì mi sílẹ̀.
Ọmọdé òun mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lówó. Gbogbo nǹkan tó ń ṣe tó ń ṣẹlẹ̀, a kò ń bá yín ṣeré ni. Kò wá ká frustrate yín.
Àti pé kí tiẹ̀ ní ṣebí ẹ̀kọ́ tó bá hówé ńlá gbàgbà. Ẹ wọ̀ ọ̀gá ọ̀gá nù ṣe bọ́gà ni.
Àlàáfíà fún yín o. A rán mi sí yín ni o.
Àlàáfíà fẹ́yìn náà. Oh, but sorry, kò sí change nínú mọ́tò wa.
No, ní sùúrù, bí ó ní nǹkan kan tó fẹ́ sọ, àbí?
A mú mi rí aburú ńlá kan lórí ìrìn àjò tí ẹ̀ ń lọ yìí.
I rebuke that in Jesus' name.
Amen.
Amen. Ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, ẹ jẹ́ kí a lọ ní ìfaradà o, pàápàá jùlọ lórí ohun gbogbo tó bá dé bá wa lójijì tí kò tẹ́ wa lọ́rùn. Gbogbo ẹ̀kọ́ ló lòdì sí ìfẹ́ Elédùmarè o. Ẹ jẹ́ kí a lọ ní ìfaradà, pàápàá jùlọ lórí challenges tẹ́ ń face lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ní ìfaradà o, torí pé ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́.
Did you hear that?
How did they know?
I don't know. No, it's okay, it's okay, it's okay.
Hey. Ìfaradà ti sú èmi o, èmi ò faradà kankan mọ́ o.
Baby, baby.
Báwo ló ṣe mọ̀?
I don't know.
Bá ti ṣe báyìí sìn, wàá mí ètò kù wá ṣe. Ta nìyẹn? Ẹ̀yin wo ta lẹ béèrè? Ta lẹ béèrè?
Sásányẹ̀rì la béèrè.
Àbúrò àwọn olórí burúkú yìí, ọkọ mi náà ń pè ní Sàásán. Ṣé pàṣẹ wo làwọn ilé?
Ẹ wọlé.
Ẹ wá ń bí.
Oríṣiríṣi làárọ̀. Sásányẹ̀rì.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ láti bo ta lẹ béèrè?
Sásányẹ̀rì la béèrè.
Láti bo?
Ní tó ṣẹlẹ̀ ní wípé.
Ó tó. Ǹjẹ́ mọ̀ pé ẹni tẹ́yìn ń pè ní Sàásányẹ̀rì ọkọ tèmi ni? Láyéláyé eyín náà kẹ́ tó béèrè, ẹ má pè ní Sàásányẹ̀rì lójú mi mọ́. Ṣé ẹ ti gbọ́? Mò ń gbọ́.
Ní tó ṣẹlẹ̀ ní pé wọ́n gbé mọ́tò wá sí ọ̀dọ̀ mẹkáníìkì kan lánàá. Ibi tí àwa ti lọ rí kan lára àwọn agent wa pé a nídìí owó.
Wọ́n wá jẹ́ kó yé wa wípé tí a bá ní ju self apartment, wípé vaccancy wà ní bíbá.
Olórí burúkú aṣẹ́wó nìyí. Tí kì bá ṣe pé olórí burúkú aṣẹ́wó lẹ́yìn méjì, endurance gbà mí o. Àwọn ọmọ dédé méjì wọ́n ń fẹ́ ọkọ mi ń ta. Àyà tún kò wọ́n kò wọ́n fẹ́ mọ bínú ilé ṣe ń lọ ń bí. Ẹ fẹ́ wá dóògùn ilé àbẹ́fẹ́ wá dá sídìí sí mi lára. Ẹ tún wá wọlé, ẹ wá yẹlé wò. Ẹ fẹ́ wá wo bí mo ṣe rí àbí. Ẹ fẹ́ wá dá sídìí sí mi lára. Èmi tó jẹ́ pé ara tèmi ara Jésù ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò tó ṣe ẹlẹ́ṣẹ̀ méjì. Kò ní bẹ́ńṣọ́ fún yín bẹ́ẹ̀ ṣe wọlé wa yìí.
Ẹ wo madam, ẹ take it easy o. Àwa náà àdédé wá síbà, àwọn náà ló sọ fún wa pé ká máa bọ̀ pé apartment wà ní bíbà yìí.
Ṣé mi ló bá tó ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ dẹ̀ ní sùúrù.
Ó yá, orí yín ti burú.
Ẹ ní sùúrù náà.
Ìwọ ya alẹ́lẹ́, ya alẹ́lẹ́.
Àyọ̀gbọ́n ṣe máa bàjẹ́ gan-an, ẹ tẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀.
Láyéláyé yẹn yẹn aṣẹ́jà ti jà ti yìí. Kò ní bẹ́ńṣọ́ fún yín.
Ẹ jáde.
Ìta. Kò ní bẹ́ẹ̀ ìta. Lórí burúkú ni yín. Pé ló máa pa yín. Ládùúgbò mi tí mi tí ẹ fi búrẹ́dì kò mí lómi ọbẹ̀ lọ. Sóyèrè gan tiẹ̀ ti balẹ̀ mi. Ókè ṣá, èmi.
Wọ́n táyà wà òkè. Sir, hello sir. Ṣé ẹ fẹ́ pàṣẹ sáyà ni àbẹ́ ẹ fẹ́ gèjì? Sir, wọn madam. Ọ̀gá mi sir.
Kí ló dé?
Mi ò ọ̀rá sáà ni mi ò nǹkan tó ṣe wọ́n mọ̀ sọ̀rọ̀ bí akẹ́ máa bọ̀.
Mo wá ṣọ́ọ̀bù, mo wá ṣọ́ọ̀bù. Èwo lẹ́lẹ́ kejì?
Bí akẹ́ wá wò wọ́n o. Wọn ò dẹ́ mi lóhùn o. I don't know.
Èwo lẹ́lẹ́ kejì?
Wọn ò sọ̀rọ̀ ẹ wò wọ́n ẹ check wọn.
Ọkù. Èwo lẹ́? Ah! Hello? Ah! Hello? Àṣẹ máa yóò ti kú báyìí. Ah, ọlọ́run máa jẹ́ ń dá wọn láwọn kùtùkùtù. Wá wá kó mẹ́ kó mẹ́.
Láàárọ̀ kùtùkùtù tá a ṣẹ̀ dé ẹ já lọ lé ọ̀gá.
Ta ló wà lórí? Hello. Ẹ ìyàwó wọn náà ló ń sọ̀rọ̀. Ṣé kò sí? Kí lẹ sọ? Kú. Rárá o, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ jáde kúrò lè sìn kó lè. Ìyàwó wọn ṣe no ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni. Láíláí Ọlọ́run má jẹ́ ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣé ibi tẹ́ sọ yẹn náà ni ẹ mò ń bọ̀? Kò lè jọ́kọ mi bọ̀, mo máa wá confirm. Kò lè. Sanyẹ̀rì! Sanyẹ̀rì! Ó máa ṣe.
Mo dára ikú màdàmú àbí kí lẹ sọ ikú ikú ọ̀gá àwọn tó ga òkú báyìí ní ìsìn ikú bá wo ikú bá wo ikú bá wo kò gbọ́dọ̀ jẹ́ kú ikú kẹ̀ irú kú wo ni ká.
Èyí ni àkọsílẹ̀ olóògbé Lawrence Adétòkunbọ̀. Olóògbé Lawrence Adétòkunbọ̀ ní kí gbogbo dúkìá wọn tí wọ́n kó jọ kó jẹ́ ti alábàáṣiṣẹ́ wọn, Mr. Adétáyọ̀ Bọ̀dé Arìbísálà àti ìyàwó wọn, torí ipa ribiribi tí wọ́n kó ní ayé wọn nígbà tí àìsàn wọn bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ní kó má gbàgbé láti yọ ìdá 10 fún àwọn aláìní àti àwọn ọmọ òrukàn, kí wọ́n sì ṣe ètò owó díẹ̀ fún ìyàwó wọn. Èyí ni àkọsílẹ̀ olóògbé Lawrence Adétòkunbọ̀.
Lawyer,
Yes, madam.
that's all.
Well, last will tí wọ́n ṣe nìyẹn.
Gbogbo nǹkan tó wà ńbẹ̀ nìyẹn.
Ẹ̀yin náà ṣàrí pé ó wà sealed, ojú náà mo ti já. Kò dẹ̀ sí àfikún, kò sí àmúkúrò nínú ẹ̀.
No, it can't be.
Ẹ̀yin ẹ dákun, barrister lawyer.
Yes, sir.
Ńgbà tí ọmọlé ilé kú tí wọ́n ní ọmọ fàgbà lé lóúnjẹ, ṣe àgbà lé ló lọmọdé ilé padì? Ẹ jọ, kí ni Lawrence láà ṣe gan àwa mọ̀lẹ́bí tí wọ́n fi pín gbogbo tí wọ́n pín tí ò kàn wá? Èèyàn ìjòrò òrò mẹ́ran o.
Àǹtí,
Ma?
kò tí ì yé mi o, torí pé gbà tí Lawrence kú, gbogbo àníkú ẹ̀ dùn. A dẹ̀ expect pé nǹkan tá a máa gbọ́ ní nínú ìjókòó tá a wà yìí, àbí wọ́n sọ fún yín pé àlàpà Lawrence ni?
Ọ̀gá, madam, ṣe rí àwọn ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi, ó kọjá òye tèmi lọ. Iṣẹ́ tó ń rìn mí lèmi ti jẹ́ ẹ̀. Thank you very much.
Ẹ̀dùn náà ẹ gbọ́, ẹ̀yin mọ̀lẹ́bí àbí kí ni wọ́n sọ yín? Irú ìbéèrè òpònú wo lẹ́ ń béèrè àbí irú ìbéèrè àpọ̀dà wo ni?
Ìbéèrè dàgìnì, ìbéèrè òpònú, ìbéèrè wòrè. Ṣé etí yín travel out pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ ń bí látàárọ̀? Ṣé bó ní nǹkan ṣe kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ranjú mọ́?
Ẹ wo bí ẹ mọ tí ó ṣẹlẹ̀ sẹ́ni bí tá a bá dé yìí, ẹ wá mọ̀ lọ.
Lọ bo.
Tí mi bá wọlé, tí mi bá jáde, yóò le fún yín o. Ṣé mọ̀ pé iṣẹ́ ọwọ́ yín, oníṣẹ́ ọwọ́ yín náà ló jẹ́ gbogbo ń tẹ́ èrò ní pé tẹ́ ẹ bá ti pa tán, gbogbo ogun yóò jẹ́ tọ̀dọ̀ yín. Ọlọ́run mú yín ní òsín kankan tó kàn yín o. Wọ́n ní ká fún yín ní tó bá tọ́ sí, tá a bá fẹ́ fún yín, ẹ tá a bá fẹ́ fún ni, a sì lè fún yín ní kankan. Ẹ wá máa lọ.
Àbí ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ? Ó ní ẹ wá máa lọ, ìbínú ẹ̀ ò dáa o.
Ẹ wá máa lọ bẹ́ẹ̀ sí jókòó rẹpẹtẹ, ẹ wá máa lọ, mò ń sọ o.
Alẹ́lẹ́ park.
Ẹ kó sí máa lọ́jọ́, ẹ kó sí kún nítorí.
Tó fẹ́ tì mí ṣubú ni.
Kílẹ̀ kílẹ̀ ẹ
Àbáwá gbà mí.
ẹ mọ̀ pé kèé mọ̀ ṣeré.
Nílé àbúrò mi.
Èyí kí ló kèmí tẹ̀lé àbúrò yìí?
Nílé.
Ẹ mọ bí bóyá ẹ̀yà fọ́tò gbẹ̀yìn yín tẹ́ bá yà mí. Ẹ má jẹ́ ń jápẹ́tẹ̀sẹ̀ yín nì mọ́ o.
Ṣé nílé ọba kọ́ mi?
Tí n bá gbọ́ tí n bá jápẹ́tẹ̀sẹ̀ yín nì, wàláhì ẹ kù sí police station.
Bẹ́ẹ̀ni.
Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún yín. SARS ni ó wà gbé yín.
Kí ni ẹ̀rẹ̀dẹ̀ tó dùn mí rí?
SARS ìgò yín ni wọ́n fi gbé yín.
Ẹ jáde.
Ẹ kó sí kó ní.
Ẹ ṣe bá dẹ̀ máa kẹ́rù wa.
Ẹrù wo lẹ̀ ń kó? Ta ló wà bẹ́ẹ̀?
Ẹ má nà mí o.
Tani? Tàtú ni?
Nǹkan burúkú ló ṣẹlẹ̀ yìí.
Tani bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà?
Ẹ gbà mí. Mo rí múre ètè sọnù.
Ìgbàgbọ́ ni! Ìgbàgbọ́ ni! Bàbá o! Bàbá o! Àyè ìmọ̀pẹ́ yìí ni.
Ó mà fọ́ ní o. Mi ò gbé báàgì.
Ẹ ìmọ̀pẹ́ yìí ni. Ẹ lẹ́ bàbá. Ẹ bẹ̀rẹ̀.
Mi ò gbé nǹkan kan.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ó ti ṣe, ó ti ṣe o. Ó bà bàbá ti ṣe o. Ègbè ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ó ti ṣe.
Kí lọ́lọ́run ṣe fún ọ?
Ìjẹ́ ti gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ìjẹ́ ti gbọ́ pé gbogbo wíìlì gbogbo ẹ̀ náà ti wíìlì sínú wíìlì fún wa tí wọ́n sì kọ sínú bébà. Ìní lọ́ọ̀yà sọ fún wa nísìnyí.
Fún ọ. Orí ẹ̀ burú.
Èmi àbáwọn tí wọ́n jó tán dúró.
Ìwọ jogún lé. Ọlọ́run ò ní kọ́lé fún ọ. Ẹ̀yin Lọ́rẹ́sì.
Níbo lẹ ti rí Lawrence ẹ tó ti kú ti pẹ́.
Lọ.
Ọ̀gá mi sá. Ọ̀gá mi sá.
Ẹ má sá, ẹ má sá, ẹ má sá. Ẹ má sá.
Lawrence, Ṣé wípé o ò kú?
Yes, ma. Ẹ̀gbọ́n, mo wà òkè, nǹkan kan ṣe mí.
Olúwa ò ṣe o.
Sanyẹ̀rì, sórí pálá ìdániwọ̀. Ọ̀dàlẹ̀ èèyàn ní ẹ o, ìkàdé ní ẹ. Gbogbo nǹkan tó ṣe fún mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Lawrence, so you're not dead?
Oh no, I'm not. Gbogbo èèyàn tó bá ń ro kúrò mi ló máa nìṣó lọ́rùn.
Àmín.
Kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́ náà? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ́ tí mo fi love ẹ? Why? Kí ni mo ṣe fún ẹ tó ń lébù mi tó fẹ́ pa mí?
So o tí fi àwọn ìwà àrékérekè sílẹ̀ náà?
Àbí ìwà àrékérekè tiẹ̀? Ìwà àrékérekè tó ní tó fi ṣe gbogbo eléyìí tó ń ṣe sí mi. Ìwọ àti ka olórí kan sọ̀rọ̀ yín. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátá ni mo mọ̀. Bó bẹ́ẹ̀ ṣe gba Olúgbòhùn, tẹ́ rò pé ń fàṣẹ bá mi sọ̀rọ̀, gbogbo ẹ ni mo rí.
Kò mú yín ni.
Yéé!
Yé, etí mi ló gbẹ yín, etí mi ń gbá yé.
Sọ ọmọ mi.
Mi ṣe akílẹ̀ irú ìbéèrè òdi kiri gbogbo lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Mo mọ̀ yín jù, mo mọ̀ yín jù bẹ́ẹ̀ tí mo ra yín lọ.
Ọmọ mi, ọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni.
Mo mọ̀ yín gan, mo mọ̀ yín gidi.
Sọrí olè tó bẹ́ gíjà sílé onílé ni gíjà kú ẹ̀ kan.
Àwọn oníbẹ̀ kiri láti bẹ́ kiri.
Yóò yí ọ.
Ẹ wo ọ̀gá, ẹ mọ tani ṣe fẹ́ mi sẹ́ẹ̀rí ìgbà títẹ̀ fún mi o. Àwọn náà jẹ́ yín nígbà tí o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà ẹ mọ̀ jẹ́ wọn darapọ̀ mọ́ yín, ọ̀tá yín ni wọ́n o. Wọ́n wà nù fíìmù yìí gan, àwọn náà ṣe screenplay rẹ o. Tẹ́ ń yọra yín kúrò yìí o.
Mo bí wo. Sọrí gbogbo olúgbòhùn tí mò ń gbé fún ọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń múlẹ̀, gbogbo àrà tẹ̀ ń da pátápátá yányán, gbogbo ẹ̀ mò ń download fún un.
Gbogbo nǹkan tẹ́ ṣe ni mo mọ̀, gbogbo ẹ̀ náà sọ fún mi. Lọ́ọ̀yà mi náà mọ̀ sí.
Ṣé títọ́ ni yín ni?
Àmọ́ ẹ́dí ti yé ye.
Bá mi, kí ni Sanyẹ̀rì ló ń fẹ́ fọlùgbòhùn ṣe?
Ọ ìwọ ló lóun fẹ́ lò fún un. Ó lẹ́ni tó rán
Ta ló ràn?
an.
Bá mi, ẹ sọ fún mi náà. Ṣé fẹ́ fọwọ́ pamọ́ fẹ́mi ni?
Ìyàwó ẹ ló rán, ìyàwó ẹ.
No way. How is that even possible? Adetutu.
Ẹ fún ẹ lẹ.
Oh my God. Bá mi, òun ló sọ fún yín pé ìyàwó mi ló ràn.
Bẹ́ẹ̀ ni, Lawrence, ẹni tó bímọ fún ni ó ń pa ni. Ká tó sọ pé ẹni tí ò bí kankan fún yàn, ọ̀rọ̀ olúwẹ̀ bí ó ṣe jọ́ lójú ni. Ṣé yìí náà ni?
Bá mi, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ má sọ fún wọn pé ẹ ṣe o. Kọ́ má lọ gba bòmíì lọ.
Èmi náà sọ fún wọn. Wọ́n ní kó wá máa ṣe bí pé ó mú ọ. Tó bá ti sọ pé ó mú ẹ, ó ti tán.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Só ti yọ, èmi máa tí máa gbélé wọn lọ́wọ́, wọ́n sì máa download ẹ̀ fún ọ. Àmọ́ kankan ni o. Èmi ò gbọ́dọ̀ béèrè ọ̀rọ̀ púpọ̀ jù lọ́wọ́ ẹ̀. Tí bá ń béèrè púpọ̀ jù lọ́wọ́ ẹ̀, amúfura dání, kò ní mọ̀ pé ẹbí ni wá.
Amúfura lọ́wọ́.
Só ti yọ.
Ẹ sà,
Wọ́n máa tí n bá ti ń fún ní nǹkan, wọ́n máa kọ́ sí máa ṣe bíi pé ó mú ọ, ó mú ọ, ògùn sì lè mú ọ.
ẹ ṣe bá, ẹ ṣe bá mi.
Ọ gbẹ̀fọ́ ẹ̀. Láti ìgbà yẹn ni mo ti ń fún ní information gbogbo bí nǹkan ṣe ń lọ. Ṣé ara tíjọ́ tá a sọ fún wòlíì pé kí wòlíì wá sọ fún ẹranko yìí pé kó ọmọ jáde lé? Sọ ọ̀rẹ́ tó olúgbòhùn tó lò gbẹ̀yìn, àbọ̀ rántí, ọtí rántí. Tí mo ní kó change gbogbo orúkọ ìwé eléyìí pátápátá, kó change ẹ̀ ní titiwa àtìyàwó ẹ̀ ti bẹ̀m̀bẹ́. Sọ rántí? Gbogbo ẹ̀ pátápátá lọ́mọ pẹ́ o, kò sí ìyí tí ó mọ̀ pẹ́.
Kí ló tún ló fẹ́ sọ?
Ọ̀gá, mo fẹ́ rán yín sẹ́ni.
Okay.
Sẹ́ni bí ẹ ṣe ń lọ yìí, ẹ máa lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yín tààrà. Ẹ ní àìsàn ṣe yín.
Bàbá Taofik, àìsàn ò ṣe mí.
Ẹ gbádùn ọ̀gá, ara yín ò yá o. Ẹ̀yin ò lè mọ o, àwa la tá súnmọ́ yín la lè mọ o. Ẹ sọ fún pé àìsàn tí ń ṣe yín, ẹ mọ ibi tí ọjà sí. A lè ní ọ̀pẹ kó lọ yá, a sì lè ní ọ̀yà kó lọ pẹ́. Ẹ lè fẹ́ kó kọ orúkọ èmi bàbá Taofiki àtìyàwó mi sínú wíìlì yín tó jẹ́ ìwé ogún yín. Wípé àtèmi àtìyàwó mi la lógún yín o.
Mr. Adetokunbo, are you sure these are the changes you want?
Yes. Yes, exactly what I want done.
Okay. Tí mi bá dé office, I'll type it out. But you have to come to the office and append your signature.
Okay, that's no problem. Ìgbà wo ni kí n wá?
Èmi á pè yín.
All right. Very well then. Thank you very much.
You're welcome, sir.
God bless you.
Same here.
Sọ́ọ̀sì àjiyàn.
Rárá sá, mi ò jiyàn kankan.
Wàá sóríire inú àdùn ẹni ẹlẹ́nu ní gbàṣẹ sí.
Ṣùgbọ́n nǹkan, àmì, ó ṣì ń bọ́dà mi. Ìgbà gbogbo ní sùúrù ìmọ̀ tó tó. Anyway, I'm sorry.
Lọ́ọ̀yà mi ni Barrister Taofeek Ajiwọlé.
Lọ́ọ̀yà, èso ọmọ jìnnà fún ọ̀jẹ̀. Iṣẹ́ tọ́lọ́run bá ti parí báyìí náà wọ́n máa tì sí ọ.
Àmín, àmín. Yes, sir. Sir, òfin làwa mọ̀ ń pa ẹ̀rọ. Léyìí tí mi náà mọ̀ ẹ́ pé ẹni gbàgbọ́ inú ẹ̀. Mr. Tokunbo.
Yes.
Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ẹ máa ṣe sùúrù. Sùúrù tó dẹ̀ lọ́jọ́ ni. Everything máa tó end, ṣe gbọ́.
It's okay.
Tí èèyàn bá ní sùúrù, ohun gbogbo ló ní ilé ayé. Àmọ́ tá a bá ní sùúrù, a máa jẹ̀bi ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Sùúrù ó lè so òkúta, ó lè ṣe jìnnà báyìí. Ìkìlọ̀ tí mo fún ọ nìkan gbọ́. Má tẹ̀lé obìnrin o. Obìnrin lọ dàlẹ̀, obìnrin lè ké, obìnrin. Olórí burúkú. Ó máa pẹ́. Mo ti kú.
Ṣé gbogbo nǹkan tẹ́ mọ̀ ń pa mi jù bẹ́ẹ̀ yẹn lọ? Ṣé nǹkan tẹ́ ń pọ́n gẹ́gẹ́ ẹ̀ màṣírí mi màṣírí mi kò ju yẹn lọ?
Are you insane? Are you still talking? Are you?
Take laws into your hand, please.
Allow him do his worst. Do your worst now. Ṣo fẹ́ pa mí ni? Pa mí.
Òpònú olòṣì.
Ṣé rántí àìsàn tó ṣe mí gbà yẹn? Kí n tó pàdé olórí burúkú yìí, aláyé bàjẹ́, ìka ọ̀dàlẹ̀ yìí, ọmọbìnrin tó fà ń gbà yẹn rẹ̀. Oh my sorry. You no go kill me. Oh, àná mi, ẹ má bínú. Bá a ṣe máa ṣe nìyẹn o.
Thank you.
Ẹ dẹ̀ kú ìtọ́jú àti àyọjú sí gbogbo ìgbà.
Yeah, I love that. Ẹ ṣe jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọrùn tí ó jẹ́ kó rí ó jábọ́, kẹ́ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ ká ṣọ́ yẹ. I should rather thank you for taking good care of her.
Oh, you should thank me. Ń gbọ́, ṣé ìwọ ló ń tọ́jú mi ni àbí mi mò ń tọ́jú ẹ?
Èmi mo ń tọ́jú ẹ náà.
You. Èmi mò ń tọ́jú ẹ.
Whichever way, nítorí ẹ̀yin obìnrin tún dé nìyẹn. Ẹ̀yin ṣáà understand. Kọkùnrin réjò, kóbìnrin pa, kéjò má ṣáà ti lọ lóko.
That's true.
Yeah.
I know me, sorry. Ṣé o dẹ̀ ṣàánú mi lálejò?
Ah, ó yẹ kó mọ̀ náà, ó yẹ kó trust gbogbo necessary things tó need ni mo ti fi ṣe wọn lálejò, àbí?
Yeah, that's it.
Mo ṣe yín lálejò. Of course you should know.
Thank you. I know me, I am sorry, I have to go now. Mo ní nǹkan tí mo ń ṣe lórí system nítorí ọ́fíìsì.
Oh, it's my pleasure.
So, màá fẹ́ yín méjèèjì lẹ́ẹ̀kẹ́ lè ṣe catching up. All right, baby.
I'll be with you.
I love you.
Love you too. Also, let me take you to your room.
All right, please do.
Honey. Maybe. Honey. Oh my God. Ah! Oh my God. Oh my God. Ah!
Madam, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí nǹkan tó wà nílẹ̀ than ká operate wọn, because ṣíṣubú tó ń ṣubú yẹn, he sustains a lot of injury. Blood ti rọ sínú brain wọn. But at ṣe scan, there is a pus, ìyẹn ètútù, ó ti wà nínú brain yẹn.
Could be as a result of delay kan tó gbé wọn débi. So we don't have any option than to operate him. Madam, ẹ take it easy. With God, all things are possible. Mo assure yín pé operation yẹn ó máa wà successful.
After a year tí mo kó lọ hospital, mo bẹ̀rẹ̀ sí ní convulse, mo ní gìrì, mo ń fi gbogbo gbà ṣubú káàkiri bí oníwárápá. Nǹkan tó ń ṣe mí ò dẹ̀ gbóògùn. Gbogbo oògùn tó prescribe fún mi ni mo rà tí mo lò, kò dẹ̀ ṣiṣẹ́ lára mi. Níbi tí mo ti ń ṣe wàhálà káàkiri, òun ni mo ti rí mánu oníṣègùn kan, Ajáwé Ṣàánú, Òkìkí Ọ̀yàn. Àti pàṣẹ máa yẹn mo ti mọ olórí burúkú ọ̀kọlà tó wà ń ta ẹ̀. Táwọn méjèèjì ṣe nǹkan tó ṣe fún mi. Ẹ wo, àfi kẹ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n yìí o.
Kò tọ́pẹ́.
Torí tí kì bá ṣe pé Ọlọ́run fi wọ́n ṣàpọ́nlé fún mi, olórí ibi tí n bá wà báyìí mi lè sọ o.
Elérò ti sungi o.
Agbọ́n tẹ́ ẹ ní kí n lọ wá wá, òun náà ni mo ní kí n dúró ra níbi ojú orin tí ó jìnnà sọ́dọ̀ yín bí. Mo dẹ̀ wá ń bẹ̀, nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ gan kò yé mi. Ẹ jọ, tó bá ṣe pásìkò gba ẹni train bá ń bọ̀ nǹkan.
Ẹlẹ́ran ó tu lọ́nu, ẹlẹ́ran ó tu lọ́nu, kọ́lọ́ mọ̀jà sí àgbákò ká má rìn àrìnfẹsẹ̀ sí. Sẹ́rí, ẹ wo, ẹ jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ̀yin bọ̀dá ìbí ẹ̀sìn wáyé, ẹ dákun, sí wọ́n bí wọn mọ́ kíní tí ń sin ẹ̀yìn ni àbí wọ́n délé ayé bá?
No, wọn ò bímọ mi. Àìsàn ráńpẹ́ kan ló ṣe mí, wọ́n dẹ̀ náà máa ṣe surgery fún mi lọ́sípítù.
Surgery?
Operation. Iṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ.
Ìyẹn náà bá mi ṣe tán, lẹ́yìn àbábọ̀ iṣẹ́ abẹ yẹn ló di pé lè ṣe mí.
Lẹ́sù pé ẹ ti ṣe abẹ. Ṣé ló ti di téèyàn wà lájú téèyàn máa ní wá pa?
No, wárápá convulsion ló ń ṣe mí.
Ẹ náà ní ẹ̀yin lẹ́yìn mọ̀ sí kọ̀ǹkọ́sán. Ẹ̀yin tí wọ́n kọjá lọ wápá ni wọ́n pè èmi gan wápá mo pè abẹ́ mọ̀ wo ni bàbá.
Ara lé ní ìmọ̀lámòdì.
Wèrè lọ́wọ́ tó pè.
Gírì.
Ẹ wá yí èbó rẹ̀ ń padà o. Kọ̀ǹkọ́sán ò dáa fún o.
Ibi tí wọ́n wá wà yìí, ibi tí Elédùmarè ó gbé gbàkóso nù.
Tẹ bá mọ ibi tí ipò tí mo ti bá wọn, ó burú gan ni.
Ogun bàtà ti dópin alápé báyìí.
Ṣebí àgbẹ̀ ni mo ní kí n lọ gbé fún wọn báyìí, mo kàn rí ọlọ́ọ̀ kan báyìí, ta ní ṣe tí ń sọ báyìí, tí ń sọ báyìí, tí ń sọ kọ́kọ́ sáà ń ṣe wọn àwọn náà ṣe báyìí, náà ṣe báyìí. Kódà gan tí màá tètè débẹ̀ níta sọ ìkọlá mọ sọ ẹ mọ kíní wáyà tẹ mọ dẹ fẹ́ràn tẹ mọ fi mú ẹran lóko bígbà tí wọ́n lu wáyà.
Wọ́n kéyìn ó kébi gbà tí ẹran bá lu wáyà. Pẹ̀lú àṣẹ Elédùmarè, ogun bàtà ti dópin alápẹ̀rẹ̀ báyìí. Níbi tó dé náà ni ó ti gbádùn, yóò yá dànù ni. Èmi fẹ́ fún yín nímọ̀ràn kan nígbà tẹ́lẹ̀ tí níyàwó. Bóyá nú àwọn àbúrò yín ẹ ṣe wá kan, ẹ fẹ́ lọ yàgbẹ́ ni o, ẹ fẹ́ lọ tọ́lẹ̀tì ni, ẹ fẹ́ kó dẹ̀ wá níbi iṣẹ́ ni, kó jẹ́ pé ẹ bíi PA. Nínú ẹ̀wòrú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí nísìn, kó mọ̀ sí pọ́nlọ́ ń fa wọn sí bí irú gàrí tíra yín.
Ẹlẹ́ran ó tù lọ, ẹ lè bẹ́ran lórí sọmọ.
Ìfà ẹ wò, mi ò ní ẹnì kankan, èmi nìkan ṣo làwọn òbí mi bí. Mo níwájú, mo ní lẹ́yìn.
Ẹ̀yà.
Mo láwọn òṣìṣẹ́ tó ń bá mi ṣiṣẹ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tó ń bá mi ṣe.
Ọmọ ṣe o.
Ìbásọ̀kẹ́ ní.
Ìbá dáa kẹ́ wá.
Ìbá dáa gan.
Ṣẹ́gbọ́n tí wọ́n sọ ẹgbẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ẹjọ́ ò ní yà yín
Ṣé bọ́kọ yín?
Lọ́yẹ̀ jẹ́ kí n gbé sínú mọ́tò.
Ìdíjà máa yà yín.
Aṣeun burúkú, ẹ kú ara ní fúnfún. Sorry, ma'am. Yes, please. Can you ask this man here? Pé gbogbo àwọn wealth tó ní, pé iṣẹ́ wo ló ń ṣe tó fi acquire wọn?
Irú béèrè àpọ̀dà wo ló ń béèrè náà? Irú béèrè àpọ̀dà wo ló ní kó máa bí mi? Are you stupid? Uncle, uncle, please, lawyer, please. I'm a businessman. Mọ́tò ni mò ń tà.
Mr. Tokunbo, please, allow her to speak.
Okay, I'm fine. I'm fine.
Please go ahead.
Lawrence, in case you don't know, I am a detective officer.
You're lying. You're lying! You're a liar! She's a liar!
I specialize on cybercrime.
Excuse me, please. Can I take a look?
I know you're shocked. Now listen. Please, we need the audience. You duped a man 2 years ago. Can you remember? Okay, jẹ́ kí n fún ẹ ní orúkọ ẹni náà bóyá o máa rántí. Prince Toba Aremu.
Actually, I. Hey, hello there. How are you?
So happy, you know? That's what you do. You make me happy.
Oh, okay.
You know, we've been talking for 2 hours, right? Yeah. All right, but let me let you get some rest.
So, ní ìgbà wo ni kí n máa expect owó yẹn báyìí?
No, I'm machine now. I'm going to promise you, I'll do it first thing in the morning. You know, Tim Bani me promise it.
Oh, thank you.
All right, so go get some sleep.
My handsome king.
I love you.
I love you too.
All right? Sweet dreams, all right? Oh, my God.
Hello? Hello, hello. Hey, Bridget. What's up?
Mi mọ̀ pé òun ló sọ̀rọ̀ lórí fóònù. Obìnrin mi ò bá mi sọ̀rọ̀ kí ló fi fóònù ẹ̀ sí kò.
Ètò ní ẹ̀kọ́ ṣe kò. Má worry, o lè mọ nǹkan tó wà ń bẹ̀. Ìwọ náà bàbá pe line yẹn náà, fóònù tí mo fi ń ṣàṣẹ ni. Ta ló wà ní front desk yìí?
One lady.
Ok, ọmọ kan tó wà ṣe fún mi. Má kúrò ńbẹ̀, má lọ lé o. Má ga mi máa tó dé. Má gbé shut up. Tó bá ti dé, make sure kó make it comfortable. Best room yìí ni kẹ́ fún. Okay? Whatever tó bá dẹ̀ ń fẹ́ kó bá mi fún. Is that understood? Alright, we ṣe.
Ló ń ṣẹlẹ̀ báwo?
Jẹ́ kí n máa
Gbogbo kí ló ń ṣẹlẹ̀ tí ẹ ò kí máa ń jowó lọ, kò ń ṣe é sí.
lọ. A máa ríra later.
All right.
Bye bye.
Hey, honey. How are you? I'm dying to see you too. Okay, love you. Hey, Ọ̀gbẹ́ni Sheriff, olóbùkún ni ẹ o. Ọ̀gbẹ́ni wa mọ́mọ́ yóò mi lọ́wọ́ ẹ o.
Àlàyé.
Kí ló ṣe é sí?
Àlàyé.
Hello, Sheriff, Sheriff, Sheriff. Jẹ́ kí n pè é padà.
Charlie, ah, ó ti gbá ti pẹ́ rò.
Kí ló ṣe ẹ?
Ee, filẹ̀ o.
Kò ń ṣe é sí.
Ọkọ̀ ọ̀nà. Ẹ̀bọ́n lè fi. Láyé làwọn jẹ́
Ọjọ́ ọmọ kan, ọmọ kan, tó bá dára là.
Sí wàhálà ẹ̀gbọ́n. Ìjọba sáré kan bẹ́ẹ̀ náà ní filẹ̀.
Ok, ẹ sọ fún ọ pé ẹni tí tó bá fẹ́ kọ fún
Kò sí wàhálà ẹ̀gbọ́n mi. Ìfilẹ̀.
ẹ. Hello, Mr. Smith.
Yeah, baby, I'm on that street, I think. But three, to sọ fún mi yẹn, but it seems so. Gbogbo àwọn fences yẹn join mọ́ra wọn ni I haven't seen any sign yet. But mo ṣe ń lọ náà. Okay. So kí n ṣe máa lọ. So I'm looking at a sign now. It said something about a farm. Oh, mo ti fẹ́ débẹ̀. Alright, no problem. I should see it in a second. Okay, mo ti rí. What's that sign? Yeah, corner. Okay, great. So, I mean, when is the party gonna start? I don't even have it. Oh, so maybe she let my rest. Má pẹ́ o, okay, I'm eager to see. Very. All right, well, I'm going to pull up down at the gate. All right, babe. Okay, see you soon. Mwah. Bye. Yeah. Thank you. Yeah, hi.
Sorry, are you Mr. Toba?
Yes, I am.
From Auntie Nancy.
Oh, yeah. Where is she?
She's from please. Have a seat.
Okay, cool. All right, thank you.
How far now?
Bridget, báwo ni?
Client ẹ̀ ti wà nínú room báyìí. So, ìgbà wo ló máa rí mi báyìí sí? Because ojoojúmọ́ ló máa sọ pé wàá rí mi, wàá rí mi.
Nǹkan ń ṣe ẹ ni, èmi máa ń sọ fún ẹ pé máa rí ẹ lójoojúmọ́. Ọjọ́ wo lórí mi tí mo fún ẹ ní nǹkan? Máa ń ya ẹran fún ẹ náà. But kò ń ṣe ń sìn, later thing ni.
Later.
Wo, mo fẹ́ rí èmi kọ́ mẹ́rin. Ṣé wàá mu tí?
Àìmí ò mú ògógóró ń tèmi.
À nǹkan ṣe ẹ́ ni òrèlè yìí ni Mẹ́kà tẹ́kílà ńlá ni o.
Mo mú ògógóró, bóyá kò order nǹkan mi.
Eléyìí ni kò mu ọmọ oko. Mo fẹ́ rí client mi kan mẹ́rin.
Alright, sí wàhálà. Ó lè ní bọ̀bọ́ ìṣá. Ó bóyá òun smart àbí? Kò sí wàhálà. Jẹ́ kí n tiẹ̀ mú díẹ̀ ń bẹ̀ gan dára. Wow.
Hey, handsome. How are you? Oh, má bínú sí mi, I've been so busy. Àwọn tó máa mi ṣe decoration ọ̀dọ̀ mi, wọ́n tètè kúrò. Okay, kí ló fẹ́ jẹ? Oh, okay. All right then, make yourself comfortable for me in the room. I'll join you soon. You can imagine what I'll do to you tonight. Hey, love you.
Yeah, I love you too. Come on in.
Good day, sir.
Yeah, how are you?
Fine, sir. Madam pé kí n béèrè anything tó bá fẹ́.
Madam?
Yeah, it's Amina aunty.
Oh, ṣé àgbàlagbà ni?
No, òun ṣàgbàlagbà. Bọ̀bọ́ ṣe describe yín fún wa. Ṣé bọ́kọ wọn ní?
Oh, yes. Yes, èmi náà lọ́kọ ẹ̀. Yeah. So, níbo ni ọ̀ wà?
I turn it off for now.
Ah, ẹ ní ọkẹ. Why not? This is a nice place. Why turn it off?
They're still working on it, sir.
Okay.
So, what will you like to drink?
Do you have Ace of Spades?
Ace of Spades? No, for now.
No. What about Cristal?
Yes, sir, but we have Coke and Chapman.
What's Chapman?
It's like a juice.
No, no, no. I need something stronger. Do you have like a cognac, whiskey?
No, sir.
You know what? Give me a shot of Coke with some ice.
All right, sir.
Thank you. Now, where is she?
She will call you. Don't worry, she's out.
Okay. All right. Well, tell her I'm waiting, man.
Okay, sir. You're welcome.
Lẹ́gà. Oh no no, Cinderella. Ọmọ àdúgbò ni. Cinderella, Cinderella. Ọmọ àdúgbò tó tún jáde bọ́tà. Èmi náà gan wá láti Yaba. Tàtà wọn make you know me well. Cinderella,
So, how you feeling now? Sorry.
Ẹ má jẹ́ ń ṣe tó tó báyìí, ẹ má jẹ́ ń ṣe tó tó báyìí. Olóore tèmi lọ̀gá, olóore mi lọ̀gá. Ojú tí ilé mọ́tò àmójú ẹ̀gá tó ẹlẹ́dàá wọn náà sì rí, ẹlẹ́dàá wọn náà rí. Ṣé bọ́gà tí ẹ wá mú mi kúrò níbi ojú irin bíi tèmi àti ìyàwó mi ti jẹ́ mú tá a ti jọ ń ṣe kátàkárà wa tí wọ́n jẹ́ kí ìyọ̀ jẹ wa mọ́tán ni à ẹ kú ń bẹ̀ ń wo, ẹ wá máa jẹ ní jíjẹ o, ẹ wá máa mú mímu o. Wọ́n sì ń ṣètò rẹ̀ fún wa nírọ̀rùn, wọ́n ń dáṣọ sí alọ́rùn, wọ́n fún wa níbi tá à ń gbé, wọ́n tún ń rán àwọn wa nílé.
Young man. Nínú kó o ṣiṣẹ́ tí mo gbé fún ọ tàbí kí n pa ẹ́, kí n pa ìyàwó ẹ̀, kí n dẹ̀ pa ọmọ ẹ̀, màá wá gba another person sí post tí wọ́n lò wà tó sọ pé ò lè ṣiṣẹ́ tó ń sìn. Ẹni yẹn máa take over, á wá ṣiṣẹ́ tí mi gbé fún yín sìn, á ṣe conveniently. Yeah.
Ẹ wà ẹyin tẹ́bá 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 pa mí ẹ ẹ ẹ má bínú, ẹ má bínú, ṣebí tọ̀gá ni.
Yeah.
Èmi náà ò wọ́ mẹ́mi ọ̀gá tó tó bá wọn. Sẹ́rí ikú kan ní ọ̀pẹ̀dà sọ̀rọ̀ mi yé yín, mo yọ̀ǹda ọ̀gá fún yín, gbogbo tẹ́ bá ti ní fi hàn sí pátápátá pátá.
Ṣùgbọ́n máa gbà ní wọ. Ojú lásán ò ṣeé ṣe wèrè. Ohun là á mọ́ fàfà, abẹ́ igi la ti ń bá. Tí ẹ̀mí ní olúgbòhùn. Sọ bó ṣe wà yìí, kò sí tó fẹ́ lò fún tí ò ṣiṣẹ́ fún. Tó bá ti lò ó bí mo ṣe ní kó lò ó. Mo fẹ́ kí Elédùmarè kó rọ òjò ní wàràwàrà báyìí. Àní lò ó. Ṣó ti yọ kó fọkàn balẹ̀? Ẹ ṣáà ti lò ó bá ti ní kẹ́ ẹ lò ó.
Ẹ sì rò pé kò ní yíwọ́.
Kí ló fẹ́ mọ yí wọ? Ṣáà máa ṣe nǹkan tó fẹ́ kiri, wọ́n ò mọ̀ wọ́n. Ẹ̀rọ àbọ̀ rẹ̀ mi àbọ̀ máa gbọ́.
Ó funny.
Sórí, èmi ò lè ṣe anything tó bá ti wá mọ̀ pé fake. Ṣọ́ra ẹni tó jókòó yìí kì í bá a ti. Ṣé ò ń gbọ́ mi? But nǹkan kan tí mo kàn fẹ́ ká ṣe. Ṣé ń gbọ́ sá? Ìwọ gangan torí ẹ̀dẹ̀ ni because bọ̀bọ̀ tó jókòó yìí mi ì trust ẹ̀.
Yeah.
Gbogbo àwọn táwa ń jókòó yìí, a máa múlẹ̀.
Fine.
A máa múlẹ̀ because bọ̀bọ̀ tó jókòó yìí mi ò trust ẹ̀. A máa múlẹ̀ pé nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tá a wá ṣe lórí ìjókòó yìí, kò gbúdọ̀ tú síta. A máa múlẹ̀ ni.
Àbí?
From Osun State CID.
Mr. Man, you are under arrest.
Oh,
Don't say anything. Whatever you say can and will be used against you in the court of law.
Yes.
This way, Mr. Man.
Please, can we just talk?
This way, Mr. Man.
We can sort this.
Be a gentleman. This way.
Kí wá ní progress báyìí?
Progress. Okay. Ọ̀gá ti order pé ká lọ arrest Tómi náà.
Why?
Wọ́n láwọn ò lè gbà pé ká fi búburú correct búburú.
Wow, wọ́n dẹ̀ rí yẹn sọ o. Kí wá ní next line of action tá a fẹ́ ṣe ń sìn?
O tún béèrè ni.
Àbí?
Next line of action. Line of action náà ni pé ká arrest ẹ. Wọ́n ti give order because òun ló ní blame yìí. Ah, òun náà ti pẹ́ jù lórí iṣẹ́ yẹn. Òfin ò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Ẹ́ guy yẹn tá à ń sọ yìí, ó ní family, ó ní lawyer.
Wow.
Kò sí nǹkan kan tó tún kù mọ́. Ká lọ arrest ẹ náà ni.
So far as fún wa ní order, ma take it, we take it up from there.
Kò sí nǹkan tó lè ṣe. Fine.